Níbi táwọn eléyìí ti ń múra láti lọ́ọ́ jáwọn èèyàn gbé lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Òwe yìí ló ṣẹ mọ́ àwọn adigunjalè 10 kan tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tẹ̀. Ẹ̀sùn ìdigunjalè àti ìjínigbé ni wọ́n fi kàn wọ́n. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹrin yìí ni àwọn agbófinró ṣàfihàn àwọn ọ̀daràn 10 ọ̀hún: Aliyu Abubakar, ẹni 30 ọdún, Aliyu Bingi, ẹni 30 ọdún, Shehu Sani, ẹni ọdún 25, Abdullahi Saidu, ẹni ọdún 28, Báyọ̀ Dúdú, ẹni 30 ọdún. Ẹ̀sùn ìdígunjalè àti ìjínigbé ni wọ́n fi kàn wọ́n. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Paul Odama, sọ pé inú igbó kan lágbègbè Banni níjọba ìbílẹ̀ Kaima ní ọwọ́ ti tẹ mẹ́ta nínú wọn níbi tí wọ́n ti ń palẹ̀mọ́ láti lọ jí àwọn èèyàn gbé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n yàn láàyò, tí wọ́n sì jẹ́wọ́ pé méjì nínú àwọn, ìyẹn Báyọ̀ Dúdú àti Aliyu Abubakar, tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Niger ni wọ́n kó ìbọn AK-47 tí wọ́n fi ń ṣiṣẹ́ burúkú náà wá sí ìpínlẹ̀ Kwara. Bákan náà ni ọwọ́ tẹ àwọn afurasí márùn-ún míì tí wọ́n ń digunjalè tí wọ́n sì tún ń ṣiṣẹ́ ìjínigbé lágbègbè Ẹyẹnkọrin níjọba ìbílẹ̀ Asa nípínlẹ̀ náà. Orúkọ wọn ni Abubakar Shehu, Muhammed Aliyu, ẹni 30 ọdún, Yunusa Amadu, ẹni ọdún 28, Malami Usman, ẹni ọdún 27, àti Dauda Amosa, ẹni ọdún 28. Ọ̀dàmà ní Abubakar Shehu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Dógó ní olórí wọn. Àwọn ajínigbé yìí ni wọ́n jí Alhaji Madaki Shuaib gbé ní abà àwọn Fúlàní kan tí wọ́n ń pè ní Ayégún nínú oṣù kínní ọdún 2023 yìí, tí wọ́n sì pa ọmọ rẹ̀. Bákan náà ni Dógó tún wà lára àwọn ajínigbé tó jí adájọ́ kan, májísírèètì Bámigbóyè, nínú oṣù kínní ọdún yìí. Yàtọ̀ fún èyí, wọ́n tún lọ jí màálùú onímàálùú kó. Ọkọ̀ tí wọ́n fi kó màálùú ọ̀hún sì wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Kọmíṣánná ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn yóò fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.